Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ọbẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni èyírí lè ń pa. Amina, thank you for everybody tó ń ra stars. Wọ́n tún fún mi stars lórí ọ̀rọ̀ Dorcas. Ẹ̀yin gan lára yín gan ṣe rówó star fúnra yín ni? Ṣẹ́yìn rówó star dẹ́gẹ́ káwọn odó fún mi ẹ jọ. Olówó mo bá tán ò bó lóòṣì tán ò bá lábọ́dó tán rárá. Olówó mo bá tán ò bá fòbò gboyè tán. Olówó làwọn odó nation. Wọ́n ń rẹ́ni, wọ́n ń rẹ́ni, wọ́n di celebrity o. Olówó la bá tán. Ó yá, ìyá àtẹnu. Olówó ló bá tán àtẹnu. Ẹlọ́wọ́ ẹ ṣàgàmbó wí. Olówó la bá tán. A ní tọ́ máa ní kí n fa èèyàn lẹ́tọ̀ tó ti ṣoríire lẹ́yìn Esabod. Mo ti bímọ olóríire lẹ́yìn Esabod. Dorcas kò sọmọ náà, kò sọmọ náà. Ó níṣẹ́ rẹ̀ lọ́wọ́, aláàánú ni. Ẹ bá ń fọmọ mi lẹ̀ o. Gbogbo ìgbà tá à ń jà gan ẹ̀mọ́ tí Dorcas mọ́ ń wí ni a ní, but I love mama. Ọlọ́run á kílíkì burúkú burúkú. Wọ́n ti àwọn ríke lẹ́yìn rẹ̀ ẹ̀ ṣe ní ríke ẹ̀. Mo ní sí gbogbo yín sọ pé ike wà lẹ́yìn ẹ̀ Nàìjíríà tẹ̀ rí ẹ̀ ṣe ní ríke nígbà tá a sọ pé ojú yín ó, mo ti sọ tipẹ́tipẹ́ for years, ojú yín ò lè rí nǹkan rẹ̀ tẹ́ fi kú. Nǹkan rere báyìí bá rówó gan pọ́nàbọ̀ lẹ́ẹ̀pẹ́ òun náà lẹ̀ ṣe soríire. Ẹ mọ̀ pé èpè ni. Lọ́rẹ́ Martins ló ń pẹ́ lẹ́rìn jọ vomit my name, Lọ́rẹ́ Martins. Ìsìlá, ìsìlá o, ìsìlá wa gbọ́ ọ̀rẹ́ Lọ́rẹ́ Martins o. Ah ah, ẹ yẹ kí n sọ fún yín, gbogbo wa la ti búra wa lórí Facebook. Ǹjẹ́ inú ẹ mọ́ lọ́fọ̀ mọ́ ẹ àbẹ́sì ẹ ṣe jàre ẹ donation. À ń ṣọdún lọ́wọ́, à ń ṣọdún lọ́wọ́. Tí ò yé yín ẹgẹ́ sọ tí ò yé yín lọ. Mo máa ń sọ for years, I love her because she's very creative. Ó mọnú ilé tún ṣe, ó wà decorative. Ẹ wo bó ṣe ṣe ṣọ́ọ̀bù ẹ̀, mo like ẹ̀ gan, wà creative. I wish I should be like her, but ó depend lórí star. Aries lèmi, mo lè bọ̀ kóòtù lẹ́ni tí kí n fling ẹ̀ dànù. Ṣé yé yín? Kí ló fa ẹ̀rín gan-an? Fìgbẹ́ pa kándù, fìgbẹ́ pa kándù. Ìṣẹ̀lẹ̀ wa gbé fìgbẹ́ pa kándù o. Did you get me? Number two, she's very neat. She's creative and she's very, very neat. Number three, very hardworking. Ọmọ yìí ò tí ì pé 18 years tó ti ń ràn website Lady Polo D. Kò sẹ́ tí ò mọ̀ polo kọ́kọ́ ta polo gbogbo London. So why wouldn't I like her? I love her. She's like me. She's industrious. You know, we are not talking of children. Ẹgbẹ́ àwọn ọmọ mi ò ṣe speaker fi wọ́n lẹ̀. Èmi ni ẹ mọ fèsì. Lẹ́gbẹ̀gbẹ̀ lèmi àti yín mo ti sọ yan gan mọ́dẹ̀ ṣàjẹ́ ọyàn mi. Mi mọ̀ wá ìtorí ọyàn mi ń dìde pàùpàùpàù. Kò yẹ yín, mo láìkí kọ́ mọ́ wà. Wọ́n ló máa ti ṣọ́ọ̀bù kọ̀pẹ́ pa ọdún kẹta nìyí o. Wọ́n ní bí ìbá ṣe Facebook ni, bí ìbá ṣe Facebook ni, tí ìbá ti máa rówó ṣọ́ọ̀bù yẹn rẹ̀, olórí burúkú nìyí tó ká sọ pé Ọlọ́run wa ti torí nǹkan ṣe nǹkan. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣe Facebook fún kó lè rówó rẹ̀ san. Ẹ tún wá mí sọ. Àní Ọlọ́run ni wọ́n pè ní ọba àti torí nǹkan ṣe nǹkan. Ọ̀tá lólùbàjẹ́ Ọlọ́run ògè ọdún fún un. Torí ẹ̀ ló ṣe ń jáde tó ṣe ṣáàtì every second, torí owó ṣọ́ọ̀bù tó lórí ẹ̀ pé kì í ṣàpá ni, kì í ṣarungún. Ẹ bá gbè lọ́wọ́ 2x2 tòrò mọ́ gbè dígádígá. Owó tó pa lórí Facebook is over 100,000 káwà tó já sí rárá. Ó ti ń gbowó for the past 3 years tó ṣoríire tó pórí burúkú ti lẹ̀ mọ́, èpè ti jà bí èṣe bá kúnnù kò dẹ̀ boríire wálé ayé, kò sì lè jẹ́ wọn mọ́. Kí orí rẹ̀ yìí jẹ́ wọn mọ́ o. 2x2 tó ń pinnu dítì kiri, orí rẹ̀ yìí jẹ́ wọn mọ́. Orí ìsọjí ọlọ́wọ́ gbọgbọrọ ọmọ gbadé ò lè ṣoríire láyé tó máa fi kú tó pé kò ro oríire sáwọn èèyàn.
Tó bá di pé àwọn èèyàn progress, báyìí ṣe pastor lórí social media ní báyìí ṣe individual ni, he will go for them. Ẹ wo lọ́ọ̀yà Tòkunbọ̀ Lágbájú. Ṣe bẹ́ẹ̀ rí lọ́ọ̀yà Tòkunbọ̀ náà? Ṣé ẹ rí lọ́ọ̀yà Tòkunbọ̀ náà tó lọ tó kàn go for, tó yẹ kó proud pé ọmọ Yorùbá wa ń ṣe lọ́ọ̀yà, ó dẹ̀ yẹn light àwọn èèyàn lórí Facebook. Sọjí ọmọ gbadé, orí rẹ̀ ò ní jẹun ọmọ o. Sọjí, orí rẹ̀ ò ní fọ́ rere. Bó o ṣe ń bínú sáwa ológo tí o kọ́ mọ́, orí rẹ̀ ò ní jẹun ọmọ. Ìwọ ni wọn bí ẹrẹ kó lọ Nàìjíríà wo àti gbépo sí èyí o. Kì í ṣe pọlọpàá ni ó gbẹ̀yìn, àwọn fans wa ni ó nà yín pa. Tó má tiẹ̀ rí bí sí wọn á nà pa sí wàhálà kò bí sí bá tiẹ̀ gbé ọlọ́pàá wàtí ọlọ́pàá ó jẹ́ ìyàwó tiẹ̀ lọ àbí sí ó ti gbà yẹ pé estate tó ń kọ́ 40 flat ló wà ń bẹ̀. Ìpadàbọ̀ mọ̀mọ́ gba ní Ọlábísí Bíntà kí Bísí bá sọ pé òun kọ́ 40 flat, ó lọ sí tí ó nílẹ̀ ìyẹn tó ti gba pálí rẹ̀ padà. Bó sọ fún pé ìwé níwèé ló lò lọ sí Tọ́kí, wọn òbí rẹ̀ kó tún travel mọ̀. Ìbúgbà tó dé ló lòun lọ Canada ló tún gbowó lọ gbépo sí alára kànákìnì alára jámà àgbàkò cream Lizzy ò lè tún skin ẹ̀ ṣe wà láì bó ṣe bá ó sunkún ni, ó mọ ọrùn tó fi kú ni. Ọdún ti dé báyìí o. Bísí gbépo sí àwa orí ọmọ mi Dọ̀kásì, ó dẹ̀ ń gbé bọ́ndù bọ́ndù owó. Dọ̀kásì ń gbé owó, ẹlòmíì ń gbé pósí, Dọ̀kásì gbé owó. Gbogbo ẹ̀yin dẹ̀ dìde ayọ̀ lẹ́ẹ̀dẹ́lẹ́ yín, ẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbé Odo Nation ìníwó yín tì. Ṣe ti ní pé kálẹ̀ yìí ní ẹ̀mọ́ jogún ara yé bí oúnjẹ owó èèyàn. Ọmọ tó bá ṣe rere lọ́mọ mi, ọmọ Táyọ̀ Olúgbénga, ọkọ mi áwà yìí. Ọmọ tó bá ṣoríire mo mọ̀ mo ló lówó ló mo bá tòun òfò ló ṣì tán. Iṣẹ́ wo ni iṣẹ́ tẹ̀ ń ṣe? Ṣé ẹni tó gbé container Indomie tó ti fi èpè wẹ́ oúnjẹ gan kó tó rà, tó ti fi èpè wẹ́, tó ń gbé pósí ní pẹ́, tó ń gbé bó ṣe ránjẹ lọ́wọ́ èpò sílẹ̀ ń gbé lọ́ọ́lé? Dorcas, you are beautiful. Ó dẹ̀ lọ́mọ mi mọ eré ṣe. Ilé ọmọ mi ló dé sí. Ọmọ mi àlùjọ ẹ̀fọn. Ìyá bóbò, ìyá bóbò bòbò onírin lẹ́sẹ̀, ó lòṣì ọmọ ọmọ Àjàṣẹ́. Wọ́n mọ̀ ní kọ́ mọ̀ wà Nàìjíríà yóò bàyà láyẹ̀. Wo ó jẹ́ bá jẹ́ tèbè mi. Dorcas ń gbé ẹ lọ court. Ó gbọ́dọ̀ san owó tí gọ́ọ̀mẹ̀ntì ní kò san. Tó bá mọ àwọn tálágbára Nàìjíríà gan plan fún ẹni. Yá tètè sálọ Àjàṣẹ́ o. Táwọn Dorcas bá tí èyí ó tí ọmọ lè mú kàn ní iye ọsọ ní o. Torí mi ìfẹ́ sọ kí ó bá dàbí pé mò ń ṣòfófó o. £19,000 yẹ ó wá claim ẹ̀. Torí àṣé wọ́n ti fún ẹ lẹ́tà ló ṣe sáré ti ṣọ́ọ̀bù pé ò lo ṣọ́ọ̀bù mọ́. Ìyá bóbó, wọ́n ṣe ẹ̀já mi sí i ni. Wọ́n ní wọ́n fún ẹ lẹ́tà, wọ́n gbé lọ kóòtù pé kó o san £19,000 tó jẹ́ Dorcas. Abájọ tó sọ pé we are closing down. Ó mọ̀ pé bailiff tún ti ń bọ̀. Ọmọ ọmọ ìyá bóbó, ṣé ò bẹ̀rù Dorcas tó yẹn ni? Bó ṣàgbọ̀ tó sọ nígẹta, she is closing down, she is going for innovation. Àmọ́ ní kí ni get innovation be renovation? Yeah, we are not going to open because ọmọ yẹn ni wọ́n ti serve letter ahead on the court case the next week, and Dorcas will present at the court. Ó dẹ̀ mọ̀ pé £90,000 yẹn, Ọlábísí Vinta, Dorcas mọ̀ ti gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀, ó ti gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ dí gẹ́gẹ́. Ọmọ ọlọ́mọ kò fògbó gbà nǹkan kan. Ah, Odo Nation, oríire lórí ẹ̀yìn o, oríire ẹ ti kékeré mọ ṣẹ́. Ọmọ tó bá ṣoríire mo mọ̀ mi mo lórí ibú. Nígbà wọ́n gbé Google Map wá níjọ́sí tán láwọn ra lé, tó gbé Google Map wá dó èmi mọ̀ kókó lè ra lé ẹni tí yóò níṣẹ́ lọ́wọ́. Kásùnkàsùn Enterprises, olùsètò kó dáńfó tó kó sí challenge bí ṣe ń nóríta challenge nínú challenge òdìdí odò ṣàgìàkì. Àwọn ṣe dé Nàìjíríà táàrí kan lónú ilé tán láwọn rà nǹkan rere wọlé. Àwa wí tán torí Bukky OTV ti gbé sí òsẹ́yìn aṣọ làwọn náà bá tún lọ gbé sápá. Nǹkan rere wọlé, ọ̀lẹ ò ní ṣe, ọ̀lẹ ò láàbọ̀ bíbí bá ń pọ̀lẹ́ ọ̀lẹ. Àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn bùnmi lójoojúmọ́ wọ́n ló mọ̀ jìyà ẹ̀. Ibi ò ní dá wọn lóhùn torókù ni wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Speaker wọn gbòògbójú jáde, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Ìlẹ́ o, oníbọn MC Olúọmọ lẹ́sẹ̀ láti ògúnfe o, oní blood cancer. Sọrí pé you can't do without my mention. Ṣé o lè dárúkọ mi láyè má fi orúkọ mi ṣe title ṣáàtẹ̀? Sọrí pé you are nobody.
Má jẹ́ pé àìsàn tí ń bẹ lára ẹ láti àtàndá. English le gẹ̀ǹkà dí àjípọ̀ ọmọ mi. Ó ní aláṣàbí mi. Ó ní God bless you o. Ó ní whoever you bless is blessed o. Ó ní engima, engima yìí náà ni engima, engima, enigima rọ inejima, enigm, ẹnigi. Bó o fẹ́ ókè, ò ń béèrè pé ṣé mo ní Gmail? Ẹ ṣe ẹ ní Gmail? Ó ti ẹ ní Gmail try láti fi il sí ẹni g. Kí ló ní di Gmail mi fún? Ṣé o fẹ́ fowó sínú PayPal mi ni? Bí àgìf ṣe fowó sí PayPal mi ni? Ẹni gma máa kọ́ tán ẹni Gmail. Ṣe ní Gmail? Ok, mo ní Gmail. Tó bá fẹ́ fowó sí tokunbabọ́dẹ̀rìn@gmail.com ní PayPal mi. Tún kinní yẹn kọ dí àjípò omi sí il. Ó ní ẹni gima bọ́tí tó fẹ́ kọ ní ẹni Gmail. Gmail PayPal mi fowó ọdún ìtòkùnbọ̀ abọ́dẹ̀rìn@gmail.com. Tó yẹ ṣé o tó mọ ẹ Gmail? Ó ṣẹ́gàrí wúrọ̀ làwọn ní Gmail ló fẹ́ kọ ẹni Gmail. Mo ní Gmail náà, ìṣàní ní Gmail, ẹni Gmail. Ẹ mọ̀ pé yíyá dí àjìbò máa ń san owó mi, òun àti ugo ugo. Gmail mi tẹ́ ń béèrè ìṣe tokunbabọ́dẹ̀rìn@gmail.com. Ẹ̀rí pé ó wà straight forward. Dí àjìbù ti launch Gmail fún mi o. Ẹni Gmail ó ṣe gan ni ọkọ mi ọlọ́wọ́ bùkún wọn náà. Bá mi tún òyìnbó yẹn kọ́kọ́ lè mọ̀ pé Gmail ló ń béèrè. Olódo ògbóyìnbó, you no hear English at all, you can't even spell Gmail. Ó ní ẹligima, no, ẹni Gmail, il, fi il síwájú. Ẹ bá nǹkan ayé, ẹ bá nǹkan Gmail mi fún un. Ó fẹ́ fún mi ní nǹkan ni. Ah, mo deserve nǹkan ọdún. Ẹ ti àní ẹ mọ tàmí, ẹ gbọ́dọ̀ ẹ ta mí lọ́rẹ ooo, ẹ ta mí lọ́rẹ. Dí àjíbò òde bá mi kọ mi oníbèrè ẹni Gmail. Ṣé ẹni Gmail ni ẹni gima dídìrín Olúyinká, ẹ̀yin bloody illiterate. Ìwọ náà àní ẹ̀kọ́ kó pé ṣé ẹni Gmail ló fẹ́ kọ́ kí ṣe ẹligima, ẹligima bíbò ẹni Gmail, ẹni Gmail ní béèrè. Kẹjá mẹ́nu kó bẹ́ẹ̀ bá fowó sí tokunbabọ́dẹ̀rìn@gmail.com, straight forward ní, kò ní di dot, kò ní di number. Fún ẹni tó béèrè pé ṣé ẹni Gmail yẹn, mo ní Gmail, tokunbabọ́dẹ̀rìn gmail dot at gmail.com. Owó yẹn, mama is a ẹni gima. Ọlọ́run ṣayé ẹ̀ lẹ́ni gima mímí dúkì. So true a quintessential. Mama is ẹni Gmail. So true a quintessential. Ẹ dídìrín ní èmi mi dúkù Gmail mi ṣe kàn báwo? Ṣé mò ń ṣe wédú ni? Ó ní contentential gẹ̀mpínì. Ẹ bá fẹ́ fún mi lówó, ẹ fún mi lówó, ẹ má fi mi ṣẹlẹ̀ yà o. Ẹ bá fẹ́ fún mi lówó, ẹ fún mi lówó. Èwo ni ẹni Gmail tí gbogbo yín ti ń kọ pàápàá? Mo ní kì í ṣe ẹni gima, ẹni ṣe ẹni Gmail eléyìí tó wá ní pé ṣé mo ní kán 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 kú quintu quinte kúntẹ ẹsẹ̀. Alákọ̀rí ọmọ Ìgbò, ọmọ Ìgbò wèrè tó ń fi lọ́dún kọ̀la, ó tún fi Ìgbò kò yìnbó. Ó ní quintẹnsẹ tẹnsẹ kánákọ ìwú katapila ni. Ẹ má ẹgìmá, ẹngìmá is an English word. Ṣé mo ní kì í ṣe English word ní Gmail ní dídìrín? Ṣé Gmail òyìnbó kọ́ ló ṣe? Ìṣèdèkẹ́ ká máa bára wa wí tàbá gbóyìnbó, wọ́n ti mọ̀ pé àgbóyìnbó wọ́n lé wúrẹ́ ni wá ń bí. Oníṣẹ́ ní gima, oníṣẹ́ mo ní Gmail, ṣé ẹ ní Gmail? Ẹ dẹ̀ ń sọ ẹni gima, ẹni gima báwo? Ẹni gima kọ alimọ́tù ni kò béèrè Gmail mà. Ohun àkọlédì wọn àkọlédì yẹn àti gbẹmí sọlógún dédé mọ̀mọ́ dá sọ̀rọ̀ tí ó bá kan yín. Ẹ mọ̀ pé ẹ mánéjà ilé iṣẹ́ ni yín, ṣó yé yín? Ẹ kàwé gan ẹ, ṣó yé yín? Ẹ má mọ̀ dé ní ayé yín. Àti Gbémisọ́lá, mo máa ń rèfẹ́tì yín gan. Ṣọ́ra kàńtáǹtì ni yín ní Nàìjíríà nílé ayé yín. Bẹ́ẹ̀ bá gbóyìnbó, òyìnbó Nàìjíríà, ọmọ tó kọ kinní yẹn lẹ́ẹ̀kan yẹn dí àjìbá Amẹ́ríkà, òyìnbó Amẹ́ríkà ní fẹ́ mọ ẹ̀yìn náà ń gbé Nàìjíríà, kílẹ̀ mọ̀ pẹ̀lú ó ti slang lòló. Oníṣẹ́ ní Gmail, kí ló ń jẹ́ ẹni gímà? Ẹni gímà kọ ẹni ọparun máa ní kókó ní gi. Ẹ di pé dí àjìbò ó ń wòye ní ìran kò comment mọ́ látẹ̀kan. Ok, Britney yẹn, ọmọ mi dáadáa ni, kò ní parọ́. Kí ni bí ó ní mummy and Ẹni gima is a strong brave woman. Someone ẹ ṣáàfẹ́ kan fún mi lówó, ìlara bayé yín jẹ́ ẹni tó sọ kọ́ nìyẹn. Ẹ fẹ́ kọ́ fún mi lówó ọdún tó pé mi ò béèrè owó lọ́wọ́ yín rí. Ẹ fi ilẹ̀ dí àgìbù tó kọ pé ṣé mo ní gímà, ẹni gímà ló wí pé ṣé mo ní Gmail, il ló fi mí ìsẹ̀wájú mọ́dà wọn lòdì àgìbù wọ́n fẹ́ lé ẹ lọ́dọ̀ mi ni o. Wọ́n ti lẹ́yìn ọmọ ewu máa ń jowú mi. Ẹ abájẹ́ kì í fi fún mi ní kinní kan. Dí àgìbù ìwọ náà wá sá lọ báyìí ní ìsìn ní àti ẹni English wa yẹra wa má dà wọn lóhùn wá wí tán wọn ní ó ń kí mi ní pé ẹni gímà, ẹni gímà kọ, ẹni Gmail, typo error ni. Ó gbàgbé kó fi il sí ẹni Gmail. Tokunbabọ́dẹ̀rìn@gmail.com ní PayPal mi, ẹ fowó sí. Ló bá tán ìyá wa Aunt Lemon ẹ ló bá tán ìyá wa Aunt Lemon pé wọn ìyá ní gẹ̀yìn. Enigma who is difficult to, enigma means who is difficult to understand is a mystery. Ẹ ó kò wá ní difficulty, kò ṣe ní difficulty. Alẹ́ yóò lè spell Gmail, ó kọ enigma. English ẹ̀ difficult ṣe mo ní yóò difficult tàbí dídìrín níwọ̀n tó ń kọ pé ẹni tó difficult. Of course ó difficult now now to understand. Ẹ kàn fẹ́ mọ́ fi dí àgìbò, ẹ má mọ̀ jẹ́ àmọ́ fira wa ṣẹlẹ̀ yà wọ́n ti lákàwé inú ewé. Ẹ̀wọ̀n náà kọ ẹni Gmail ìgẹ̀mbà yín kọ́ bẹ́ẹ̀ bá kọ ẹni Gmail ní kọ́ náà jẹ́ kí comment mi hàn. Ẹni Gmail ni oníwọ́ tó kọ kí n tẹ ṣẹ́ńṣá kí n tó kí n tẹ queen quin queen ten ten. Dídìrín ni wọ́n tó kọ queen tẹ́ńtẹ́ wèrè agbègbè wa ń ṣeré gidi ń bí wí ó fẹ́ máa ta tẹ́ńtẹ́ ó kéré òbí ló jẹ́ wọn pínì kó lórí pínì mi tẹ́ńtẹ́ kọ̀ olóró ń bọ̀ ni. Ó ní kí n jẹ́ ká ó ní èmi kún.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.